Tó mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, pé ọ̀dẹ̀ òdùbí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àṣírí ti tú o. Àṣírí ti tú. Ẹ jáde kẹ́ ẹ wá gbàṣírí látẹnu Ahmed Idris Wase. Bẹ́ẹ̀ ni o, ó ti tú àṣírí o, ìyẹn former deputy speaker of House of Rep. Bẹ́ẹ̀ ni, ó ti sọ̀rọ̀, kódà ó tú àṣírí rẹ́kẹrẹ́kẹ́. Ó ní ẹ wo, a bá orúkọ àwọn ọmọ ẹgbẹ́ bókobòko nínú àwọn ọmọ tí ìjọba recruit sínú ológun. Ó ní ẹ wò ó, a bá àwọn ọmọ bókobòko nínú orúkọ àwọn tí ìjọba recruit sínú ológun. Ó ti di wọ́wọ́wọ́. Ṣe mọ̀ pé àìpẹ́ yìí ni àwọn ọmọ ogun Nàìjíríà jáde tó sọ wípé tipátìkúùkù làwọn ò fi máa mú ọ̀dọ́ ilẹ̀ Nàìjíríà sí iṣẹ́ ogun tó bá kùnà láti wá. Kódà látọmọdún 18 làwọn á ti bẹ̀rẹ̀ sí ní mú wọn. Bóyá àwọn ọ̀dọ́ wa yarí ni o, àwọn ọ̀dọ́ tiẹ̀ yarí, wọn ní kó lọ kó ẹbí wọn síbẹ̀. Ṣùgbọ́n sí ó dà pé ìjọba ti gbé ìgbésẹ̀ tó le gan. Gẹ́gẹ́ bí ìròyìn tí mo gbọ́ ni pé former deputy speaker of House of Reps, ìyẹn Representative Ahmed Idris Wase, ó sọ̀rọ̀ lọ́jọ́ Wednesday látàrí ẹ̀sùn àti pé ó ní orúkọ ọmọ ẹgbẹ́ bókobòko ó ti jẹyọ nínú orúkọ àwọn ọmọ ogun Nàìjíríà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà. E shock you? Miracle no dey tire ìjọba o. Wọ́n ní orúkọ àwọn ọmọ ẹgbẹ́ bókobòko ti jẹyọ o nínú orúkọ àwọn ọmọ ológun tí ìjọba ṣẹ̀ṣẹ̀ gbà. Ó wá tẹ̀síwájú, ó wá ṣèkìlọ̀kìlọ̀, ó ní pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí tó ń ṣe yìí, ó ní ó máa ní ìpalára àti àkóbá ńlá fún orílẹ̀-èdè, nítorí pàápàá jùlọ ó máa jẹ́ kí àwọn bókobòko láǹfààní láti wọ ara ọmọ ogun Nàìjíríà. Wọ́n ní ó máa ṣàǹfààní àbí tó ti wọ inú ọmọ ogun Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lòun sì ń sọ pé ó máa ní ìpalára ní tó ti ní ìpalára tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé ní ni kì í mọ̀ ṣe ní kí n ṣàná, àbí bí ìbá ṣe bẹ́ẹ̀ ni èyí lè ṣẹ̀ṣẹ̀ ń fura. Ẹ wo bí wọ́n ṣe ń pa ọmọ ogun Nàìjíríà bíi ìpa ìpọ́nàfọ̀ṣun, tí a dẹ̀ ń pariwo pé àwọn alámì ń bẹ, owó ṣe bíi pé àwọn alámì ń bẹ nínú àwọn ọmọ ológun tó jẹ́ wípé ọmọ ẹgbẹ́ bókobòko ni wọ́n. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nírọ́ ni, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Now ṣẹ̀rígbà àṣírí ti tú báyìí. Wọ́n ti ń rí orúkọ àwọn ọmọ ẹgbẹ́ bókobòko nínú orúkọ ọmọ ogun Nàìjíríà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà. Èmi náà sọ pé àwọn èèyàn, ẹ wo bó ṣe pa odidi ọ̀gágun ọlọ́pàá sójà, brigadier general, ẹ wo bó ṣe pa, tí ìbáṣepọ̀ lọ́wọ́ àwọn alátìlẹyìn tí wọ́n ti recruit sínú ọmọ ogun Nàìjíríà. A fẹ́ lè sọ pé àwọn yẹn ló fi ń wọ́wọ́ àṣírí wọn jáde lójijì. Àkọ́gbọ́ wọ́n wọnú ọ̀hún báràkì, wọ́n pa àwọn ọmọ ogun lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ṣé ẹ ti mọ̀ pé ara nǹkan tó ń bí jáde náà rèé, ara nǹkan tó ń fà á rèé? Nígbà tí ọmọ ogun Nàìjíríà tí bókobòko ti ń darapọ̀ mọ́ wọn, ẹ ti mọ̀ pé a ti fi ọmọ àparò sábẹ́ gbìn kà. Ẹ wò ó, èyí ló fà á o táwọn ará ìlú fi ní ọ ṣé ìwọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni? Kò jẹ́ tuntun, kò jẹ́ tuntun sí wa náà, nítorí àwa gan mọ̀ tẹ́lẹ̀ pé bí kulé ò bá pani, tòde ò lè rí ni mú. Èyí ló fà á tá a fi sọ pé ọ̀pọ̀lọpọ̀ olórí Nàìjíríà, bẹ́ẹ̀ làwọn ará ìlú ń pariwo pé scammers ló pọ̀ jù. Bẹ́ẹ̀ tá bá dẹ̀ wò dáadáa, a fẹ́ lè sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ bókobòko ló ti darapọ̀ mọ́ àwọn ọmọ ogun Nàìjíríà láti fi lè parí iṣẹ́ láabi tí wọ́n yàn láàyò. Bẹ́ẹ̀ ẹ jọ̀ọ́, lẹ́yìn tó sọ èyí, ṣé ìjọba ti torí ẹ̀ gbé ìgbésẹ̀ Láti wú gbogbo àwọn oníṣẹ́ ibi jáde. Ẹ jẹ́ n ka àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn, ẹ jẹ́ n gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ Eric sọ ọ́, ó ní so they can be posted to the area where they find it difficult to enter and then carry out their evil act. Ó ní ṣe rí gbogbo àwọn ọmọ ogun tó wá kó sínú ẹ̀ yìí, ẹ kọ̀ déédéé rí i pé wọ́n ti rán wọn lọ sí ibi tó jẹ́ wípé wọ́n á lè pa àwọn ọmọ ogun tó kù, nígbà tó jẹ́ wípé ara wọn ló ń bẹ níbẹ̀. Ẹ Henry ó lahùn, ó ní káàbọ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá yá, a máa máa sọ pé à ń wá ẹni tó leak information bí wọ́n ṣe ń pa àwọn ọmọ ogun. Ṣé kò ti hàn pé ibi tí ìṣòro ti ń wà lélẹ̀? Bẹ́ẹ̀ nìkan ní ibi tí a bára wa rèé o, inú ìṣòro tá a bára wa rèé nígbà tí olórí ìyẹn Buhari tó jẹ́ ààrẹ tó ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọn nígbà tí bàbá Tinubu débẹ̀, kí ló dé tí ò fọ́n gbogbo wọn síta, gbogbo àwọn ìka wọ̀nyí tí ò fọ́n wọn síta? Bẹ́ẹ̀ nìkan ni òótọ́ ọ̀rọ̀ a máa korò ní. Bẹ́ẹ̀ ni òótọ́ ọ̀rọ̀ a máa korò. Èèyàn kan ò lè jáde kó máa pa àwọn aláìṣẹ̀, kó tún máa pa àwọn ọmọ ológun, kẹ́ wá padà jáde tán kẹ́ wá sọ pé repented bokoboko, pé wọ́n ti ronúpìwàdà. Ìrònúpìwàdà òṣìwò lọ́rọ̀ àbí? Ok, tó bá tiẹ̀ wá ronúpìwàdà, ṣé ìgbésẹ̀ tó kàn ní pé kí wọ́n wá darapọ̀ mọ́ iye ọmọ ogun Nàìjíríà, bí ìbá ṣe pé àti fi ọmọ àparò ságbẹ́ gbìn kà? Ẹ jọ̀ọ́, ṣó ṣeé ṣe kí ajá kó má padà síbi èébì ẹ̀bí? Bẹ́ẹ̀ gbé ẹlẹ́dẹ̀ sínú mansion, yóò sì padà sínú ẹ̀rẹ̀ yẹn ṣáá ni, tó túmọ̀ sí pé ìwọ ní foníwà sílẹ̀. Bẹ́ẹ̀ nìkan ni ìjọba Nàìjíríà nílò alámọ̀ràn gidi tí wọ́n yóò gbà wọ́n ní ìmọ̀ràn, nítorí wípé alámọ̀ràn ló lè ṣe é o. Ẹ jẹ́ ń gbọ́ àtẹ̀jíṣẹ́ eléyìí. Ahmad ó ní kò sóhun tuntun lábẹ́ ọ̀run o, kò jọ wá lójúmọ́ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kò sí nǹkan tí ò ṣẹlẹ̀. Ó ní èyí iṣẹ́ wọn ò rí mú jáde lórílẹ̀-èdè síbẹ̀, agbésùmọ̀mí, ẹlẹ́mìí òkùnkùn, àwọn olè, àwọn afẹ̀míṣòfò, bẹ́ẹ̀ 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 lọ. Oníṣẹ́ àwọn tẹ́ ẹ rí i náà, wọ́n lè ti fìgbà kan wáṣẹ́ kọ́ má ríṣẹ́, kó wá tó wá jẹ́ wípé wọ́n wá gàgà rẹ́ni tó máa kó wọn sí ọmọ ogun bókobòko tọ́dẹ̀ máa máa sanwó fún wọn. Ẹ wá sọ bọ́ọ̀ ṣe ní ṣe, wọ́n máa ṣe náà, àbí wọ́n á ṣe? Ẹ wo, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? A ò ní di jù báyìí lọ, nítorí a ó máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Ẹni bá wá sọ pé a ò ní dé ńkọ́, ohun màlá ò ní dé bá. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ̀jọ́ yàwó èèyàn pé Yorùbá Nation ìkànnì ọ̀nà àbáyọ la fi ń kì í pé ó dàbọ̀.